Àwọn oníṣẹ̀ṣe ìyẹn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ti ìlú Ìlóbù tó wà ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ikú ọ̀gá àgbà àwọn sójà lórílẹ̀‐èdè yìí, Chief of Army Staff, olóògbé Abiodun Taoreed Lágbájá. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé wọ́n pa ọkùnrin náà ní tí kìí ṣe ikú àti ọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé bí ààrẹ Bọ́lá Tinubu tó bá lè yọ̀ǹda òkú Lágbájá fún àwọn, níṣe ni àwọn yóò ṣe ètùtù àti orò sára òkú náà, tí ó sì gbẹ̀san lára gbogbo àwọn tí ó dẹ̀mí ẹ̀ légbodò. Ọjọ́ Ìṣẹ́gun tí ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ 5 oṣù kọkànlá tá a wà yìí, the 5th of November 2024, òun ni ọ̀gágun Lágbájá ló máa jáde láyè lẹ́ni ọdún 66, 56 years of age, tó sì jẹ́ pé ọjọ́ kejì tó kú, ìyẹn ọjọ́rú ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ 6 oṣù kọkànlá tá a wà yìí, ìní iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Bọ́lá Tinubu, ìyẹn ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ló kéde ikú ẹ̀ síta. Ṣá o, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń sọ tipẹ́ pé ejò kú ọ̀gágun Taoreed Abiodun Lágbájá lóyún ọwọ́ nínú, níṣe ni àwọn oníṣẹ̀ṣe tó wà ní ìlú Ìlóbù tí Lágbájá jẹ́ ọmọ bíi ibẹ̀ iná mà ti sọ̀rọ̀ pé àwọn ti rí àrídájú pé wọ́n pa ọmọ àwọn náà àti ògo ìlú àwọn náà ni, ṣùgbọ́n tí wọ́n ní àwọn kò fẹ́ kí ikú ẹ̀ kó lọ lásán, àti wípé àwọn fẹ́ gbẹ̀san lára àwọn tó pa á, kí ìjọba sì jọ̀wọ́ ká yọ̀ǹda òkú ẹ̀ fáwọn, àbí wọn bá sì fẹ́ sìnkú ẹ̀ sí ìlú Òbú, ká jẹ́ káwọn á ṣe ètùtù àti orò tó yẹ sí ara ẹ̀ láti lè pa gbogbo àwọn tó pa á láàrin ọjọ́ péréte. Ọ̀kan pàtàkì tó jẹ́ aṣíwájú àwọn oníṣẹ̀ṣe ní ìlú Ìlóbù, olóyè Àwòpégbà Ifágbèmí, ni ló sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀kan lára àwọn àgbà ìlú náà, Alhaji Dauda Taofeek, òun náà sọ̀rọ̀ yìí. Wọ́n jẹ́ kó di mọ̀ pé bí ìgbà pé wọ́n dá àwọn lóró ńlá ní ikú Lágbájá ló jẹ́ fáwọn, nítorí pé òun ní ògo tí ìlú Ìlóbù wò lókè. Bẹ́ẹ̀ ni wọ́n ló lawọ́, ó sì ń ṣe dáadáa sí ìlú àwọn, ṣùgbọ́n tí wọ́n ní àwọn ẹni bíi àwọn alágbára òṣèlú wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò, tó sì ń sọ pé tí ìjọba jọ̀wọ́ ká fáwọn láàyè láti rí i pé àwọn rò òkú ẹ̀ láti jẹ́ kí ó gbẹ̀san lára àwọn tó bá pa á.